Lẹ́yìn oríṣiríṣi awuyewuye, ìjà àti orogún tí wọ́n lò wà láàrin àwọn méjèèjì, ọjọ́ Ajé tí í ṣe ọjọ́ Monde ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí, ó ní àwọn ọba ńlá méjì ní ilẹ̀ Yorùbá ní èèyàn Kábíyèsí Ọ̀ọ̀nìrìṣà Àrólé Oòduà, Ọba Babátúndé Ẹniìtàn Adéyẹyè Ògúnwùsì Ọ̀jájá kejì, ìní òun àti Kábíyèsí Aláàfin Ọ̀yọ́ ikú bàbá yèyé Ọba Abdulhakeem Abímbọ́lá Ọ̀wọ́adé Ọ̀wọ́adé àkọ́kọ́ iná máa pàdé ní ìpínlẹ̀ Èkó, tó sì jẹ́ pé tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbogbo nǹkan tó ṣẹlẹ̀ láàrin àwọn méjèèjì ìlàfẹ́ mú wá nínú ìròyìn tí ẹ fẹ́ máa gbọ́ tẹ́ fẹ́ máa gbọ́ yìí. Ẹ rántí wípé orogún àti ìjà àgbà ó wà láàrin Ọọ̀ni Ilé-Ifẹ̀ àti Aláàfin Ọ̀yọ́, tó sì jẹ́ pé láti gbàrà tí Aláàfin Ọ̀yọ́ tó ti gba ọ̀pá àṣẹ tó ti ṣe ìwúyè, ó ní awuyewuye ti kọ́kọ́ bẹ̀rẹ̀, nítorí tí wọ́n ní kábíyèsí ò lọ kí Ọọ̀ni Ilé-Ifẹ̀ kú ìdìde tó wá síbi ayẹyẹ ìwúyè, bẹ́ẹ̀ ló bẹ̀rẹ̀ sí ní kí gbogbo ọba káàkiri, kódà tó tó lọ sọ́dọ̀ òkè ọ̀yà lọ́dọ̀ Sultan lu Sokoto Alhaji Saad Abubakar láti dúpẹ́ oore lọ́dọ̀ ẹ̀ wípé ó wá síbi ayẹyẹ ìwúyè, ṣùgbọ́n tí kò dé ọ̀dọ̀ Ọọ̀ni Ilé-Ifẹ̀ títí dàsìkò tí à ń sọ̀rọ̀ yìí. Ètò ọ̀pọ̀ èèyàn gbàgbọ́ pé ìjà ó wà láàrin àwọn méjèèjì, ṣùgbọ́n nígbà tí ọ̀rọ̀ orogún àti ìjà tí yóò wá fẹ̀ síta láàrin àwọn méjèèjì tí wọ́n yóò mọ̀ pé àárín àwọn méjèèjì ò gún régé, ó ní ọ̀sẹ̀ díẹ̀ sẹ́yìn tí Aláàfin Ọ̀yọ́ tó fàtẹ̀jáde síta tó sọ̀rọ̀ sí Ọọ̀ni pé Ọọ̀ni ń kọjá àyè rẹ̀ àti pé kásì àgẹ̀rẹ̀ síbi tí agbára òde pẹ̀lú bó ló ṣe fi gbajúgbajà oníṣòwò ọmọ bíbí ilẹ̀ Ìbàdàn ni Olóyè Dọ̀tun Jubril Sanusi bó ṣe ló fi jẹ oyè ọ̀kan lọ́mọ ilẹ̀ Yorùbá. Ṣùgbọ́n èyí tí àwọn ààfin àwọn tó súnmọ́ Ọọ̀ni ní kò sí ní tó jọ bẹ́ẹ̀, wípé ọ̀kan lọ́mọ ilẹ̀ Oòduà ní Ọọ̀ni fi Dọ̀tun Sanusi jẹ. Kódà níṣe ni Aláàfin Ọ̀yọ́ tiẹ̀ fún Ọọ̀ni lọ́jọ́ 2, ìyún wákàtí 46, 48 hours, pé bí ò bá lọ ṣe àtúnṣe kó lóun ò fún Dọ̀tun Sanusi lóyè náà, òun yóò gbé lọ ilé ẹjọ́, nítorí pé kò sí ọba náà tó láǹfààní àti agbára láti fi ẹnìkankan joyè ilẹ̀ Yorùbá ju òun Aláàfin Ọ̀yọ́ tó ń jẹ́ olórí ọba ní gbogbo ilẹ̀ Yorùbá lọ. Ṣá o, látìgbà tí ọ̀rọ̀ ti di awuyewuye ńlá, Ọọ̀ni àti Aláàfin Ọ̀yọ́ wọn tí láǹfààní láti pàdé. Ọ̀pọ̀ èèyàn ló sì ń wo ohun tí ó ṣẹlẹ̀ lọ́jọ́ tó bá pàdé. Ṣùgbọ́n lọ́jọ́ Ajé ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí, ọjọ́ Monde ọ̀sẹ̀ yìí, tá pàdé lásìkò tí ìpàdé gbogbo àwọn ọba lọ́ba orílẹ̀-èdè Nàìjíríà èyí tí wọ́n ń pè ní The National Council of Traditional Rulers of Nigeria tán pàdé lẹ́kọ̀ọ́ ní làwọn méjèèjì pàdé. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ sì lè jẹ́ kẹ́ ẹ di mọ̀ pé kódà kò sí èdè àìyedè tàbí ìkùnsínú kankan síra wọn. Àwọn méjèèjì bó ṣe ríra wọn, wọ́n kíra wọn dáadáa, wọ́n sì béèrè àláfíà ara wọn kó tó di pé wọ́n túká.